Mo sì kí gbogbo ọmọ Yorùbá ní Nàìjíríà àti ní diaspora. Àkọ́kọ́ ní tí ìṣẹ̀lẹ̀ nínú ìlú wa ń bí nílẹ̀ Yorùbá tá a wà yìí, ó jẹ́ nǹkan tí ó ń kọyàn lóminú. Ẹ wo orúkọ bíi ó tó ọdún 15 sísìn tí Lam Adesina ń bẹ ní Ọ̀yọ́ State, tó jẹ́ governor wa ní Ọ̀yọ́ State. Òun ni ìjà kan ṣẹlẹ̀ láàrin àwọn Yorùbá àti àwọn Fúlàní. Buhari tó wà ní president wa nísìn àti Dangote, àwọn méjèèjì náà sáré wá láti north, tí wọ́n sáré wá rescue ọmọ ìyá wọn pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n pe Lam Adesina ńgbà náà, tí wọ́n query rẹ̀ yìí pé kí ló dé tí wọ́n fi lè máa bá Fúlàní jà ní side Ọ̀yọ́ State. Ẹ tún wá wo níjó ní náà láìpẹ́ yìí náà ní Sábó, tí Governor Ṣèyí Mákindé wa tó jẹ́ governor wa ní Ọ̀yọ́ State, tíjà kan ṣẹlẹ̀ láàrin Yorùbá àtàwọn Haúsá ní Sábó. Ẹ rí i pé governor méje lọ sáré wá láti ilẹ̀ Haúsá táwọn bá Ṣèyí Mákindé, torí pé àwọn tó jẹ́ ilẹ̀ Haúsá àtàwọn governor wọn àtàwọn olówó wọn àtàwọn ọlọ́lá wọn àtàwọn ọba wọn, wọ́n ń kún àwọn èèyàn wọn tí kankan bá ti ṣẹlẹ̀ sí wọn, wọ́n á sáré dé bẹ́ẹ̀. Governor wọn méje ló wá bá Governor Ṣèyí Mákindé nílùú Ìbàdàn wípé kí ni ìṣẹ̀lẹ̀ nílẹ̀ Sábó. So ní túmọ̀ sí pé Kwankwaso gan ló lead wọn, ní túmọ̀ sí pé wọ́n fẹ́ràn ẹ̀yà wọn ju gbogbo ẹ̀yà lọ wípé Nàìjíríà. So kó lọ́wọ́ dé tápẹ́ àwa ẹ̀yà Yorùbá, tí ìkan bá ṣẹlẹ̀ sí àwọn ọmọ ẹ̀yà wa kan, táwọn kan wàá dákẹ́ tí wọ́n ka gbéra tó sì bá pa àwọn ọ̀gbọ́. Irú tó ń ṣẹlẹ̀ tí Sunday Igboho yìí o, Sunday Igboho ti pe gbogbo ọmọ Yorùbá nìkan bí ọdún 3 sísìn o, tí ń sọ fún wa pé ìyà tí ń jẹ ọmọ Yorùbá lérí pé àwọn Fúlàní fi ẹranko jẹko yóò, kí ni solution? Ó sì gbàṣẹ lọ́dọ̀ àwọn ọba, àwọn gómìnà náà bẹ́ẹ̀ gbà náà, kálukú náà sọ̀rọ̀. Gbà tó wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tó wá fi di pé wọ́n á fẹ́ yí ọ̀rọ̀ mọ́ lérí, wọ́n fẹ́ máa sin tí ò ṣe, wọ́n fẹ́ máa kàákùn tó ṣe. Ó lọ ṣe rally nílùú Ọ̀yọ́ State, kò sẹ́nìkan tó sọ pé Sunday Igboho bẹ́ẹ̀ nìkan kan jà. Ó ṣe ní Ọ̀ṣun State, kò sẹ́nìkan tó sọ pé Sunday Igboho bẹ́ẹ̀ nìkan. Ó ṣe ní Ondo State, Governor Akérédolú kọ́kọ́ report ìpè Sunday Igboho ìgbà tó kò ní Ògùn Ondo State o, pé ìkankan ṣẹlẹ̀ ńbẹ̀ o. Commissioner police tó wà ní Ondo State kò sọ pé nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀. Sunday Igboho tún gbéra, ó tún lọ sí Èkìtì. Governor wa Fáyẹmí nílùú Èkìtì, òun náà tún sọ wípé ìkankan máa ṣẹlẹ̀ nílùú Èkìtì o. Why táwọn kan wàá wá látòkèrè tó máa wá dààmú ọmọ tẹ́yìn bí ẹ̀yin gómìnà wa, tẹ́yìn náà wàá wà bẹ́ẹ̀, tẹ́yìn náà wàá gbárùkù tó ọmọ yín, kẹ́ ẹ̀ mọ̀ pé àwọn ọmọ tí yín lọmọ tí yín. Ẹ wo báwọn ọmọ náà, àwọn èèyàn ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá táwọn á rescue àwọn èèyàn tiwọn. So Sunday Igboho ló ti wà ní Benin Republic báyìí o. So gbogbo ẹ̀yin gómìnà wa, ẹ̀yin lọ́balọ́ba wa o, ẹ gbárùkù tí ń bẹ o. So tí bẹ́ẹ̀ sì kí nǹkan kan mọ̀ ṣe o, torí pé ẹ ti mọ̀ pé ìjà tí ń jà yìí, ìjà gbogbo ọmọ Yorùbá ni, kì í ṣe pé ìjà ara rẹ̀. So nǹkan kò sì gbọdọ̀ ṣe Sunday Igboho, torí pé kì í ṣe pé bóyá ń ṣe. Ẹ wo nǹkan tá ṣe fún lákọ̀ọ́kọ́ ní February tí wọ́n wá sílé rẹ̀ àkọ́kọ́, nǹkan bíi 50 million nílé tán bàjẹ́, gbogbo àgbáyé náà rí lérí ẹ. Ó sì tún ṣe sùúrù, kò sì tún ṣe ìtúnbaṣẹ Yorùbá náà lọ. Iṣẹ́ Yorùbá yẹn tí ń bá lọ náà ni ó tó di pé wọ́n tó attack rẹ̀ again. Wọ́n tó ba ilé rẹ̀ lẹ́ẹ̀kejì jẹ́, wọ́n bà gbogbo mọ́tò rẹ̀ jẹ́, wọ́n bà gbogbo dúkìá rẹ̀ jẹ́, wọ́n tún wá pààyàn sí ilé rẹ̀ tí èsì pé báyà wọ́n lọ kóòtù kí kóòtù order yìí sọ pé ẹ lọ bá ẹ lọ báyìí. Kò sí warrant kan tó allow federal government pé ẹ kún sí báyìí tán fi ṣe tán ṣe yìí. So ó ti di ìjọba tán ń lo ìjọba bí ìjọba Abacha, kì í ṣe ìjọba democracy mọ́. Ìjọba Abacha náà ń lò fún wa Nàìjíríà ṣe tẹ́ pé ẹni tó bá ti sọ̀rọ̀ kó pa á, ẹni tó bá ṣe kékan kó mú un kó tì mọ́lé. So ó sì dọwọ́ gbogbo ẹ̀yin lọ́balọ́ba àti gómìnà àtẹ̀yin lóṣèlú pé nǹkan kankan tá a bá tètè mójútó ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, tó bá padà dé tí wọ́n bá fi àjà àwọn ọmọ Yorùbá, táwọn ọmọ Yorùbá bá di pé wọ́n bá yarí, ipò ò ní ka mọ́ o. So mo ọ̀rọ̀ gbogbo kálukú, mo ọ̀rọ̀ lọ́tún àtòsí o, ẹja mójútó ọ̀rọ̀ life wa o. Ní gbogbo Yorùbá fi sọ pé ńgbà tó rí báyìí tí gbogbo ìlú ti dàrú, tá a gbádùn ara wa mọ́, president ta láwọn wá 2023, ẹ wo táwọn North ń sọ fún wa nísìnyí, wọ́n láwọn ò ní gbé fún wa, wọ́n láwọn tó lọ́dún 4 míì lẹ́yìn 2023. So ó ti mọ̀ pé nǹkan tó ti plan, wọ́n wá mú ibi tá a ti máa ń dìbò, wọ́n tó fi kún un ní North ju tilẹ̀ Yorùbá lọ, sódà pé tá a bá dìbò nígbà àgbà, North náà ni ó máa wọlé. So ẹ tó bá wá ní làákàyè yóò ronú ẹ̀gbẹ́ kínní, ẹ̀gbẹ́ kejì. Táyé ló bímọ, Táyé ọmọ mọ̀mú bí, Kẹ́hìndé ọmọ mọ̀mú bí. Àwa tá a jágbàgbà lẹ̀ Yorùbá làwa fi wá ronú pé bí kíní ṣe ń lọ yìí, táwọn ọmọ ìyá wa bá dìde, táwọn bá láwọn fẹ́ ṣe president nílẹ̀ Yorùbá, tó wọn bá gbé fún wọn, kí ni solution? Làwa fẹ́rí kó làwa ṣe meeting pé ẹ jẹ́ káwa náà lọ sí UNPO, la fi lọ gba certificate pé a fẹ́ dá dúró ní Yorùbá Nation. Ìtumọ̀ Yorùbá Nation ni ẹ. So certificate yẹn ti wà lọ́wọ́ wa pé a fẹ́ dá dúró, a sì ti publish ẹ̀ sínú paper láti last year 2020 ní kí gbogbo Nàìjíríà gbọ́ pé at any time Yorùbá ń lọ o. So ayọ̀ ti ready, kí pé báyà ṣe sọ́ọ̀sìn kí pé ọ̀rọ̀ 2021 kọ́, láti last year láti publish ẹ̀ paper. So federal government ò sì sọ pé ńgbà náà pé àwọn ò sọ̀rọ̀, ò sọ pé so ńgbà tó wá di ọdún kan sígbà náà lẹ́sẹ̀ àwọn sọ pé ńgbà náà pé wọ́n ṣe Yorùbá Nation. Ṣé wọ́n àṣẹ sọ̀rọ̀ Yorùbá Nation sígbà tí sọ̀rọ̀ òní ṣe bọ́rọ̀ last year ni?
So after tí oṣù 3 sí nínú òfin Nàìjíríà, tí wọ́n bá ti publish ọ̀rọ̀ sínú paper láàrin oṣù 3, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ṣe gbèsè lérí ẹni, túmọ̀ sí pé ẹgbà nǹkan sọ gbọ́nu. Ìgbà tá ti publish ọ̀rọ̀ yẹn sínú paper pé Yorùbá ṣe tán láti fẹ́ máa lọ, tẹ́ ẹ̀ ti sọ fún wa pé ara ẹ̀ máa lọ o, tó ti pọ̀ oṣù 3, oṣù 6, ọdún kan àti ṣẹ̀tà àti máa lọ náà nù. So ìtumọ̀ sí Yorùbá Nation ni. So gọ́ọ̀mẹ̀ntì ò láṣẹ àti máa arrest yẹn tó máa sọ pé Yorùbá Nation fẹ́ dé mọ́. So therefore, Sunday Igboho kọ́rọ̀bà sọ president wa tó wà ní Benin Republic, àwa rọ̀ torí pé ọmọ wa Sunday Igboho kìí ṣe ọ̀daràn o, kìí sì ṣe ẹni tí ń ba ìlú jẹ́. Àwa la bí ọmọ wa ni. Èmi sì ní chief imam Yorùbá fún ẹ̀sìn Ìsìláàmù, tó jẹ́ chief imam olórí ẹ̀sìn tí ń mójútó ẹ̀sìn, tí ò ní fẹ́ kí ìlú ó dàrú, láti sòtítọ́ tọ́lọ́run sọ sínú Kùránì pé fàákàmbénà náà sì bìlákì fàlátẹ̀tì bá wa. Ọlọ́run ní ká má tẹ̀lé ìfẹ́ nú. Ìjọba Nàìjíríà ń tẹ̀lé ìfẹ́ nú ni. President Benin Republic, ìfẹ́ nú wọn ń tẹ̀lé o, ẹ má tẹ̀lé wọn o. Ẹ fi ọmọ wa lẹ̀kọ́ máa lọ Jámánì, ibi tí ń gbé lọ́hùn pẹ̀lú fọkànbalẹ̀. So bó ṣe jẹ́ nu, Ọlọ́run ní ba ilẹ̀ Yorùbá jẹ́ o. Gbogbo ẹ̀yin ọba tẹ́ wá dúró tì wá, gbogbo ẹ̀yin gómìnà tẹ́ dúró tì wá, gbogbo ẹ̀yin mínísítà tẹ́ dúró tì wá, Ọlọ́run kọ́ ẹ̀yin náà o. Ìjọba ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala sọlá sọlá.